Ọ̀gá, àdúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ àti àánú tá a tún rí gbà. Ọlọ́run, gba ọpẹ́, gba ẹ̀yìn wa. Jẹ́ mo súre fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ sì wò mí níbi gbogbo lágbàáyé. Lórúkọ Jésù, ẹ ó ṣe rere. Ogun èṣù, ogun ayé, ogun òkùnkùn kò ní borí yín. Èmi pẹ̀lú yín, a ó ṣe àṣeyọrí, a ó sì dé ìjọba Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí gbogbo wa. Orúkọ mi ní Ajínrere Ezekiel Dárí Ọláolúwa, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Alákọ̀díọ̀n. Olúwa fi sí mi lọ́kàn láti ṣí wa níyè lórí ogun kan tí a ń pè ní ogun àkọsílẹ̀ àti ègún ìran. Àkọsílẹ̀ àti ègún ìran, láti lè gba àdúrà lé lórí. Bẹ́ẹ̀ ni Olúwa fi fún mi láti lè sọ fún àwọn ènìyàn tí ń bẹ lórí ilẹ̀ ayé, pàápàá àwa tí a ti orílẹ̀-èdè aláwọ̀ dúdú kò jáde. Kò sí ìlú tí kò sí, kò sí agbo ilé tí ogun yìí kò sí. Ó sì ń ja orílẹ̀-èdè yìí lápapọ̀, tó fi wá sínú ìgbèkùn, tó fi wá sínú ogun. Èmi á kàn sí wa níyè díẹ̀. Lótìtọ́, gbogbo àwa tá a bá jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run la ó rántí àwọn nǹkan tí mò ń sọ yìí ní òye. Àwọn nǹkan tí mo sì ń sọ fún wa yìí ló yé pàápàá pàápàá àwọn bàbá nínú ìgbàgbọ́, àtàwa tá a ti gba ìrere, àtàwa tí iye wá sí, àwa tá à ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi mọ̀. Ogun àkọsílẹ̀ àti ègún ìran, ó máa ń dá ènìyàn dúró, ó máa ń fàkókò ènìyàn ṣòfò, ó máa ń ba ìran ènìyàn jẹ́, ó máa ń dáná sun ògo ènìyàn, ó sì máa ń dáná sun ọjọ́ alẹ́ ènìyàn, àwọn tí kò bá mọ̀ ọ́n. Ẹ gbọ́ mi, lótìtọ́, láti inú ọgbà Édẹ́nì nínú Bíbélì, láti inú ọgbà Édẹ́nì ní ìran ènìyàn ti forí gba ègún. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi ò ní sọ níbẹ̀ yẹn jinlẹ̀ jinlẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ kíyèsí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nínú ìwé Genesis orí 15 láti ẹsẹ̀ bó bá jẹ́ pé bóyá a fẹ́ kó yé wa dáadáa, lè bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní, ṣùgbọ́n ẹsẹ̀ 15, ẹsẹ̀ 13 yẹn gangan ní pàtàkì ọ̀rọ̀ tó wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ kíyèsí, Abraham ló sọ fún Ọlọ́run pé, "Olúwa, mò ń lọ láì lọ́mọ. Ṣé ẹrú yìí ni ó jẹ́ àrólé mi?" Olúwa sọ fún un pé ẹrú tí ó ń tẹ̀lé ọ kò ní jẹ́ àrólé rẹ. Bí mo ti bọ́ dá májẹ̀mú, ó bí ọmọ ìlérí. Ó máa bí ọmọ ìlérí, ṣùgbọ́n tiẹ̀ ni wípé pa òfin mi mọ́, kó sì tẹ̀lé mi. Bẹ́ẹ̀ ni, ní koríta yìí ni Abraham ti béèrè pé, "Kí ni àmì tẹ́mi ó fi mọ̀ wípé lóòótọ́ èmi ìlérí yìí máa ṣẹ?" Olúwa ní kó lọ rú ẹbọ fún òun bí ó ti máa ń ṣe tẹ́lẹ̀. Ó sì mú nínú àwọn ẹran mímọ́ àti màálù tó dára, ó fi rúbọ sí Olúwa. Ṣùgbọ́n ó gbìyànjú láti pé òun fẹ́ wo nǹkan tí yóò jẹ ẹbọ yìí. Ẹ̀rí ìyẹn túmọ̀ sí pé bí àwọn bàbá wa àtijọ́ ṣe máa ń sọ wípé ènìyàn dẹ́jà tàbí àdán Ọlọ́run wò. Inú bí Ọlọ́run ní koríta yìí. Olúwa sì jẹ́ kí oorun èjìká kó kún Abraham. Bẹ́ẹ̀ ni, tí àwọn áńgẹ́lì sì wá gbé ẹbọ yìí. Nígbà tó jí, ẹ̀rù bà á. Nígbà tá a dé ẹsẹ̀ 13 ìwé Genesis orí 15 yẹn, ẹsẹ̀ 13 sọ fún wa pé Olúwa sọ fún Abraham pé, mọ̀ nísinsìnyí pé irú ọmọ rẹ yóò ṣe ẹrú ní ilẹ̀ àjòjì níbi tí wọn kò mọ̀. Ìyẹn là ń pè ní àkọsílẹ̀. Ẹ̀rí àwọn àṣìṣe tí àwọn bàbá ti ṣe látijọ́ táwa ò mọ̀ nípa rẹ̀, tá à ń jìyà rẹ̀ lónìí. Ibẹ̀ ni mo ń pè wá sí àkíyèsí o. Tẹ́ bá wọnú, tẹ́ bá padà sínú ìwé Òwe orí kẹrìndínlẹ́kì ẹ̀, ó sì like àwọn ọmọ, ó like ọjọ́ iwájú àti ìran rẹ̀. Bàbá yìí ṣiṣẹ́ gidi ní àkókò rẹ̀. Ó gbìyànjú láti di ààrẹ orílẹ̀-èdè, ṣùgbọ́n wọn ò jẹ́ kó débẹ̀. Nígbà tó dìbò, ìtàn fi yé wa pé òun ló yẹ kó bọ́ sórí àga nígbà náà, ṣùgbọ́n àwọn agbófinró àti gbogbo àwọn ènìyàn kan wọ́n dìtẹ̀, wọn jẹ́ kí bàbá yìí débẹ̀. Ẹ̀rí bàbá yìí sọ̀rọ̀ ní 1983 ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Bàbá yìí sì fi orílẹ̀-èdè Nàìjíríà, ó fi gégùn. Tẹ́ ẹ bá kíyèsí, tẹ́ ẹ bá gbàgbé, ó fi orílẹ̀-èdè Nàìjíríà gégùn. Ó sọ̀rọ̀ àṣẹ sórílẹ̀-èdè yìí. Ó ní wọn ààrẹ tí wọ́n gbé ipò yẹn fún nígbà yẹn, bàbá yẹn sọ fún ààrẹ yẹn wípé, "Gbọ́, wọ́n kí ọ kú oríire, ṣùgbọ́n oríire yẹn ò ní dalẹ̀." Ẹ̀rí ààrẹ yẹn kò já fọ́jú, kò jọ arọ ló fi parí ìrìn àjò ayé rẹ̀. Ọjọ́ kan ṣoṣo ni ọmọ mẹ́ta sí mẹ́rin kú nínú ìrìn àjò rẹ̀. Kò gbádùn ayé rẹ̀. Ègún yìí àti èpè yìí ó ran ààrẹ yìí. Tẹ́ ẹ bá sì gbàgbé.
Ó fi àwọn agbófinró, àwọn ọlọ́pàá ìgbà náà, ó fi wọ́n ṣépè wípé aṣọ ọ̀fọ̀ ni wọ́n máa padà sí, kò sí owó tán máa gbà tí wọ́n máa nísinmi tó yẹ máa tó wọn ná, àti pé ẹrú ni wọ́n máa, ipò ẹrú ni wọ́n máa wà ní ìgbẹ̀yìn, agbára yóò sì bọ́ sọnù lọ́wọ́ wọn. Ọlọ́pàá ìgbà náà, kakí àti ṣòkòtò short knicker àti fìlà petgol náà máa ń lò nígbà yẹn. Wọn kì í dẹ̀ lò bọn, kóńdó náà máa ń lò. Wọ́n sì níyì nígbà náà ju àwọn tí a kó bọn fún lónìí lọ. Ẹ̀rí tẹ́ bá kíyèsí, bí eré bí àwàdà, ègún yẹn ṣẹ mọ́ àwọn agbófinró lọ́wọ́. Aṣọ ọ̀fọ̀ yẹn, wọ́n padà sínú ẹ̀ aṣọ dúdú. Àwọn ọlọ́pàá àkókò yìí àtàwọn agbófinró wa àkókò yìí, èyí tó bá mọ Ọlọ́run tó ṣe pẹ̀lú òtítọ́ ló nísinmi. Àwọn tó kù, wọn ò nísinmi bí èpè àtijọ́. Ó sì fi orílẹ̀-èdè ré wípé kò sí ààrẹ tó máa dé orí àléfà tí yóò tẹ́ wa lọ́rùn, tí yóò sì ṣe nǹkan tá a fẹ́. Ẹlẹ́ran ara nìyẹn o. Ẹ wá wò ó. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ yẹn dẹ̀ ń ṣe. Ó fa àwọn agbófinró ṣépè, ó fa àwọn aṣọ́bodè ṣépè, ó fi gbogbo àwọn ẹ̀rí, ó dẹ̀ ṣẹ. Ìyẹn ní à ń pè ní ègún àkọsílẹ̀. Bẹ́ẹ̀ ni, àti ogun tó ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà tá a kíyèsí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá kíyèsí náà, alágbára Yorùbá kan ti wà nígbà kan rí, à ń pe orúkọ bàbá yẹn ní Awólẹ̀. Òun náà fi wọ́n fi Yorùbá wa ṣépè wípé ẹnu wa kò ní kò, wípé a ò ní ní ìṣọ̀kan, wípé tó bá kù díẹ̀ ká jàjàbọ́, a ò ní nísinmi. Síbẹ̀síbẹ̀, àwọn nǹkan yẹn ń ṣe. Àwa ò kíyèsí wípé ibi tí wàhálà wà rèé. Ẹ̀rí, ǹjẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run o, mò ń gbà wá nímọ̀ràn kí iye wa lè ṣí. Mò ń gbà gbogbo àwa tá a ní Ọlọ́run nímọ̀ràn, gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run àkókò yìí àti gbogbo àwa ọmọ Ọlọ́run, gbogbo ìjọ Ọlọ́run lórílẹ̀‐èdè yìí àti gbogbo mọ́sálásí lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ á pàmò pọ̀ ká gbàdúrà kọ́lọ́run kó ba ègún jẹ́ lórí orílẹ̀-èdè, pàápàá Yorùbá. Ẹ̀rí, àwa Yorùbá, ká má kí ìrìn àjò wa má bàa jẹ́ àpínlé. Ẹ̀rí, ká má bàa bọ́ sí oko ẹrú, ká má bàa ṣẹrú yìí títí tí Jésù ó fi dé. Ẹ̀rí, tẹ́ bá kíyèsí ẹ̀yà mẹ́ta tó wà lórílẹ̀‐èdè yìí, Yíbò, Yorùbá àti Haúsá. Bẹ́ẹ̀ ni, ẹ kíyèsí wọn. Àwa Yorùbá yìí, àwa lára ẹ̀yìn jù, àwa la kì í gbọ́ra wa yé, àwa la sì kún fún ọ̀tẹ̀ àti inúnibíni. Ẹ̀rí, bẹ́ẹ̀ bá ti kíyèsí ègún ni tá a sì kíyèsí, bí ènìyàn kan bá fẹ́ gòkè nínú wa, àwa Yorùbá yìí la máa fà wálẹ̀. Ẹ̀rí, ẹni tó bá ti wà lókè nínú wa, kò ná wa níṣẹ́jú 5 láti dá padà wálẹ̀. Ẹ̀rí, àkókò ìlú yẹ ká ní ṣọ̀kan, ká gbàdúrà kí ogun yìí kó ṣẹ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mò ń gbà wá nímọ̀ràn bí Olúwa ti wà tẹ́mi rẹ̀ sì wà. Ègún tó ń jà ọ́, mo ní kí a gbàdúrà, kí a gbàdúrà. Èmi ń sọ lórúkọ Olúwa, ègún tó ń jà ọ́, Ẹ̀mí Mímọ́ yóò ba ègún yìí jẹ́ lórí rẹ. Ẹ gbọ́ mi, a lè bọ́, orílẹ̀-èdè yìí lè bọ́ lọ́wọ́ ègún. Ìwọ gangan tó ń gbọ́ mi, ó lè bọ́ kó nínú ìgbèkùn yìí, nítorí pé bí ẹnì kọ̀ọ̀kan, ẹ̀rí, ní ègún yìí ń sìn káàkiri, ó sì lè bọ́. Jájọ wá gbàdúrà. Eléyìí tí mò ń bá wa sọ nípa rẹ̀, apá kìíní lélẹ́yìí, ẹ ó tún gbọ́ apá kejì láìpẹ́ yìí ní agbára Ọlọ́run. Ṣùgbọ́n gba gbólóhùn àdúrà mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àkọ́kọ́, gbìyànjú bó bá fẹ́ gba àdúrà yìí, tó bá fẹ́ bọ́ lọ́wọ́ ègún ìran, ègún ìlú, ègún orílẹ̀-èdè, àwọn àṣìṣe àwọn òbí rẹ àti gbogbo ilẹ̀kùn gbogbo tí ègún ti tì mọ́ ọ, tó bá fẹ́ jáde, tó sì fẹ́ kí ìrìn àjò rẹ kó nítumọ̀, kíyèsí àwọn àdúrà yìí, kó gbà dáadáa. Wọ́n náà lè lọ́nú àwẹ̀ bí ọjọ́ 7, bí ọjọ́ 14. Bẹ́ẹ̀ ni, tó bá sì lè gba àwẹ̀, lọ nínú ìṣọ́ òru bí ìṣọ́ òru ọjọ́ 14, 21 days, kó o yára rẹ sọ́tọ̀, torí pé o fẹ́ bọ́ lọ́wọ́ ègún ìran, o sì bẹ́ lọ́wọ́, o fẹ́ bọ́ lọ́wọ́ ègún àtijọ́, ogun àtijọ́, o fẹ́ bọ́ lọ́wọ́ ogun àkọsílẹ̀. Wà nínú àdúrà, ka Psalm 69, Psalm 69, Psalm 25, Psalm 22, Psalm 51 àti Psalm 70, kó fi gba àdúrà pé Olúwa dìde, jẹ́ kí agbára rẹ kó fà mí yọ kó nínú ìgbèkùn ègún àtijọ́, kó nínú ìgbèkùn ègún àtijọ́. Àdúrà kejì, wàá gba àdúrà pé èpè tí àwọn alágbára àtijọ́ Fi ìran mi ṣẹ́, èpè tí àwọn alágbára àtijọ́ fi ìran wa tí wọ́n ṣẹ́ lórí ìran wa, tí wọ́n ṣẹ́ lórí ìdílé wa, Olúwa ré kúò lórí tèmi. Bẹ́ẹ̀ ni, Olúwa ré kúò lórí mi. Wàá tún gbàdúrà kẹta pé èpè tí a fẹ́ kún ṣẹ́ lórí ìran wa, èpè tí a fẹ́ kún ṣẹ́, ẹ̀rí àwọn kan fi ẹkún ṣẹ́ èpè lórí ìran àwọn kan, èpè tí a ṣẹ́ pẹ̀lú ẹkún, èpè tí a ṣẹ́ pẹ̀lú májẹ̀mú. Àdúrà ńlá ni o. Olúwa fi ikú àti àjíǹde rẹ bà èpè jẹ́ lórí mi, kò sì rí ègún ìdànù. Èpè tí a fi ẹkún ṣẹ́, èpè tí a fi májẹ̀mú ṣẹ́, ẹ̀rí tí wọ́n máa tí yóò máa sunkún báyìí, tómi ó máa jáde lójú rẹ̀ pé ntí lágbájá ṣe fún mi rè, ntí lágbájá ṣe fún mi rè. Ntá sì ń pè ní májẹ̀mú ni pé ìmíì nínú àwọn obìnrin ó gba ọyàn rẹ̀ méjèèjì mú, ìmíì á kọwọ́ bọ ojú ara rẹ̀, ìmíì á lo májẹ̀mú pé àfi tí ìbá ṣe pé èmi ni mo gbé pọ̀n rí, àfi tí mi ìbá fọwọ́ ìfún lówó rí, àfi tí ìbá sọkọ mi, àfi tí ìbá ṣe ìyàwó mi, àfi tí ìbá ṣe èmi ni mo bí, àfi tí ìbá ṣe inú ilé ló ti jáde wá. Ntá ń pè ní èpè májẹ̀mú nìyẹn. So àfi tí ìbá ṣe wípé èmi ni mo tọ́ dàgbà, àfi tí ìbá ṣe pé inú ilé ló ti jáde, ẹ̀rí, àfi tí ìbá sọ ọyàn yìí ló mu, àfi tí ò bá borí mi rí, àfi tí ò bá fọwọ́ kan ọyàn yìí rí, àfi tí ò bá fẹnu rẹ̀ kan ẹnu mi rí. Àwọn èpè májẹ̀mú nìyẹn. Èpè tá a fi májẹ̀mú ṣẹ́, èpè tá a fẹ́ kún ṣẹ́, èpè tá a lo májẹ̀mú ṣẹ́ lórí mi àti ègún àtijọ́, Olúwa fi agbára rẹ fi ré dànù lórí mi, fi ré dànù lórí mi. Kó o sì gbàdúrà pé Olúwa dìde, mú mi jáde nínú yàrá tí ègún tì mí mọ́. Àyànmọ́ mi ò jáde nínú àjà ilẹ̀ tí ègún sọ ọ́ sí, kó sì sọ mí dòmìnira ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín. Mo ń gbàdúrà fún yín bí Olúwa ti wà, tẹ́mi rẹ̀ ṣe wà, ẹ ó bọ́ lọ́wọ́ ègún. Gbìyànjú, ó ṣeé ṣe o lè ní ìmọ̀ràn lórí àwọn tó ti gbọ́ yìí, pé àwọn nọ́mbà yìí: 08032228693, 32228693, tàbí 08034136690. O lè pe nọ́mbà wa, a ó sì dá ọ lóhùn. Bóyá o ní ìmọ̀ràn lórí ìtumọ̀ àlá, Olúwa ń lò wá fún àlá, tàbí ẹ̀yin tẹ́ ẹ ní ọkọ ọ̀run, ọkọ ọ̀run, a ó sọ ìtumọ̀ rẹ̀ fún ọ, a ó sì sọ ọ̀nà àbáyọ fún ọ, wò ó sì ráàánú gbà. Ilé iṣẹ́ ìránṣẹ́ wa wà ní opposite Ogunṣuwa Grammar School, Mọdákẹ́kẹ́, Ọ̀ṣun State, Nàìjíríà. Ẹ ṣé púpọ̀.